Béèyàn ò bá yìn mí, n ó kúkú yinra mi, ìní olórí oko orílẹ̀-èdè Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló fọ̀rọ̀ ọ̀hún ṣe o lórí ayẹyẹ ọdún kẹta tó lò lórí sáà ìjọba ìṣàkóso Nàìjíríà ní tó pé lọ́sẹ̀ tó kọjá yìí, tó sì jẹ́ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti jẹ́ kó di mímọ̀ pé òun ti gbìyànjú fún orílẹ̀-èdè Nàìjíríà, bóun sì ṣe bá Nàìjíríà kọ́ ló wà báyìí, nítorí pé nǹkan ti yàtọ̀, gbogbo nǹkan sì ti ń ṣe dáadáa yàtọ̀ sí ti tẹ́lẹ̀. Ẹ rántí pé lọ́jọ́ 29 oṣù karùn-ún ọdún 2023 ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ló di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tó gba ìjọba lọ́wọ́ olóògbé Muhammadu Buhari, tó sì jẹ́ pé bàbá kà á ní ení èjì ọjọ́ Ẹtì tí í ṣe ọjọ́ Friday ọ̀sẹ̀ tó kọjá, èyí tó jẹ́ ọjọ́ 29 ní oṣù karùn-ún ọdún 2026 tá a wà yìí, ni ló pé ọdún 3 gẹ́rẹ́gẹ́ tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí ó ti ń ṣe ìṣàkóso orílẹ̀-èdè Nàìjíríà. Bó tiẹ̀ jẹ́ pé bàbá kó àwọn ọmọ Nàìjíríà jọ tí wọ́n ń béèrè lọ́wọ́ kó wá wọn pé kí lè rí sí ìjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, oníkálukú ni yóò rí oríṣiríṣi nǹkan wí. Bá a ṣe ráwọn tí ó sọ dáadáa nípa Ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé ọ̀gá nìyá múdà ó gbìyànjú, ńlá máa ráwọn tí ó sọ̀kò ọ̀rọ̀ sí pé ìjọba burúkú ni bàbá náà ń ṣe látọ̀ ọdún 3. Ṣùgbọ́n Ààrẹ Bọ́lá Tinubu fúnra ẹ̀ ti fẹnu ara ẹ̀ tú àṣírí lórí ìjọba ẹ̀ àti bí nǹkan ṣe rí ní orílẹ̀-èdè Nàìjíríà fún gbogbo ọmọ Nàìjíríà. Lásìkò tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ń bá àwọn gómìnà Nàìjíríà tó ń bá wọn ṣe ìpàdé ní ọjọ́ Ẹtì tí í ṣe Friday ọ̀sẹ̀ tó kọjá, lásìkò tí ó gba àwọn gómìnà náà tí wọ́n lọ kí ikú ayẹyẹ pọ̀pọ̀ ṣiṣẹ́ ọdún iléyá táwọn mùsùlùmí Eid Kabir tàbí Eid Adha, ìní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tú àṣírí wípé ipò tóun bá orílẹ̀-èdè Nàìjíríà nígbà tóun gbàjọba lọ́dún 2023, ó ní ipò tó burú ní bẹ́ẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà ló ti fẹ́ wó lulẹ̀ bí kì í bá ṣe àwọn ìgbésẹ̀ tí òun gbé ní orí orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní owó ìrànwọ́ epo ìyẹn tó lóyìnbó ń pè ní subsidy tóun yọ àti subsidy tóun dá dúró lórí owó náírà sí dọ́là tí ìjọba fi ń ran náírà lọ́wọ́ láti má ṣe jẹ́ kí owó dọ́là púpọ̀ jù, ó ní ló máa kó orílẹ̀-èdè Nàìjíríà yọ. Ó ní bí òun ò bá ṣe léyìí, ó kó gbèsè tí Nàìjíríà ò bá wọ̀ kó bá padà wó orílẹ̀-èdè Nàìjíríà ni, nítorí ó ní ọ̀pọ̀ ìpínlẹ̀ ẹni ò lè dá owó oṣù òṣìṣẹ́ san mọ́, jẹ́ pé wọ́n ń ya owó láti sanwó oṣù òṣìṣẹ́ ni tí gbèsè wá ń yí lu gbèsè. Ṣùgbọ́n tó ní látìgbà tóun ti yọ sọ́bsidì yìí, ó ní níṣe ni ìrọ̀rùn ti dé tí gbogbo àwọn ìpínlẹ̀ tí wọ́n ní ànító àti àníṣẹ́kù. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wá jẹ́ kó di mọ̀ pé bó tilẹ̀ jẹ́ pé nígbà tóun yọ sọ́bsidì yìí, ìnira ńlá ó gba orílẹ̀-èdè Nàìjíríà tí eku ò fẹ́ ké bí eku, tí ẹyẹ ò fẹ́ ké bí ẹyẹ, kódà tọmọ èèyàn náà tó fẹ́ máa fọhùn bíi mẹ́ẹ̀ bí ewúrẹ́. Ó ní ṣùgbọ́n lénìí, ó ní gbogbo ọmọ Nàìjíríà ti rí èsì ayọ̀, nǹkan sì ti ń dán mọ́rán, gbogbo nǹkan ó ti ń yàtọ̀ pátápátá báyìí.